Ó ní inna min ashrati sáà an yurfa al-ilm wa yathbuta al-jahl wa yushrabu al-khamr wa yadhharu az-zina. Ànábì sọ fún wa pé nínú tá a fi mọ̀ pé àsìkò tọ́lọ́wọ́n bá àlekè ọlá tí ó ka ayé kù ńlẹ̀, nínú tá a fi mọ̀ pé àsìkò náà ti fẹ́ tó, ó sọ àwọn nǹkan kan fún wa tí ó máa ṣẹlẹ̀ lásìkò náà. Àkọ́kọ́, lásìkò yẹn ìmọ̀ kò ní ṣàǹfààní mọ́ lórílẹ̀. Àwọn èèyàn ò ní ka mímọ̀ kún, mímọ̀ ò ní jẹ́ nǹkan kan. Ayé ká lówó ká lọ́rọ̀ ní ó pàtàkì lẹ́mìí àwọn èèyàn, wọn ò ní pàtàkì mímọ̀. Bẹ́ẹ̀ náà ni àìmọ̀kan làwọn èèyàn ò fi máa rinlẹ̀. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ mímọ̀, wọn ò ní fẹ́ gbọ́. Àìmọ̀kan ni wọ́n fi máa rinlẹ̀. Bẹ́ẹ̀ bá ń sọ fún wọn pé báyìí lọ́lọ́run wí, báyìí lójíṣẹ́ wí, tẹ́ ń tọ́ka àyà Qur'an, tẹ́ ń tọ́ka hadith Anabi sallallahu alaihi wasallam, àwọn tí wọn o yathbuta al-jahal, wọ́n máa fa ìmọ̀kan rinlẹ̀ pé ẹ má dá wọn tí wọ́n ń sọ̀rọ̀ mímọ̀ lóhùn, ẹ má dá wọn tí wọ́n ń ké Qur'ani lóhùn, ẹ má dá wọn tí wọ́n ń ké hadith lóhùn. Àìmọ̀kan ni wọ́n fi máa rinlẹ̀. Lásìkò náà àwọn èèyàn pọ̀ gan-an lẹ́ni tí wọ́n máa mutí. Ọtí mímu ò ní nítumọ̀, àwọn èèyàn ò ní nítìjú, wọn à ní lójútì, kò síbi tí wọn ò ti ń lè mutí, wọ́n máa mọ́ lámúrin. Ànábì ní yọ pọ̀ lásìkò náà. Lẹ́yìn wá gbà náà, wàyẹ̀dàhàrọ̀ zina, àwọn èèyàn wọ́n máa fi ṣìnà hàn ní gbangba. Ojú ò ní tì wọ́n láti kí obìnrin olóbìnrin mọ́lẹ̀, láti kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀, láti máa fọwọ́ kọ́ra wọn lọ́rùn gbangba, láti máa fara wọn lọ́wọ́ káàkiri. Ojú ò ní tì wọ́n. Ànábì ní nínú tẹ́ fi mọ̀ nìyẹn wípé àsìkò ń tó bọ̀ tọ́lọ́hun ó palẹ̀mọ́ ayé ńlẹ̀. Bàbá wa wò dáadáa, ṣé gbogbo ń tá a wí ṣé ò ti máa ṣẹlẹ̀? Pàtàkì jùlọ eléyìí tá à ń ṣàlàyé fúnra wa nínú kútúbà láti bíi jimá kẹrin sẹ́yìn lórí ọ̀rọ̀ zina. Ṣé zina ò ti di tọ́rọ́ fọ́n kálé nísìn? Ṣáwọn kan ò tiẹ̀ wà nísìn táwọn sọ zina gan dòwò tí wọ́n ń ṣe, tó ṣe pé ojú ò tì wọ́n láti pera wọn lólóṣó, kò fi wọ́n lẹ́nu láti pera wọn lólówó nàbì. Kódà àwọn èèyàn tó máa polówó ẹ̀ pé iṣẹ́ táwọn ń ṣe lélẹ́yìí. Bẹ́ẹ̀ bá dórí social media nísìn, ẹ rà wọn tí wọ́n ń polówó, bọ́kùnrin ṣe ń polówó ẹ̀ bẹ́ẹ̀ lobìnrin ń polówó. Tán bá níṣẹ́ wo ni wọ́n ń ṣe, wọ́n á lólóṣó làwọn. Iṣẹ́ wo lẹ̀yin ń ṣe? Olówó nàbì làwọn. Wọ́n á máa fi òwò ara wọn hàn. Ẹ wo wájú àwọn, ó dà, ẹ wẹ̀yìn àwọn, ó dà, ẹ wẹ̀gbẹ́, ẹ wọ̀tún, ẹ wòsì, gbogbo ẹ̀ làwọn ní. Kò sì páyé kan. Kódà ẹlòmíì àtún máa sọ iye tóun máa gbà. Ànábì sọ pé tó bá ti tó àsìkò yẹn táwọn èèyàn bá ń ṣe bẹ́ẹ̀, ẹ mọ̀ pásìkò ń tó bọ̀ nìyẹn tọ́lọ́wọ́n ka ayé ńlẹ̀. Bọ́lọ́wọ́n ọba wa ka ayé ńlẹ̀, tá a sọ pé n tá a fi mọ̀ lélẹ́yìí, ṣó yẹ kí wọ́n wà nínú tí wọ́n fi mọ̀ pé ẹ wo bẹ́ẹ̀ ni ṣe ń ṣe yìí o, nínú àwọn tọ́lọ́wọ́n fi káyé ńlẹ̀ nìyẹn. Ṣé ó yẹ kí wọ́n wà nù wọn? Torí bẹ́ẹ̀ ẹ jẹ́ á ronú sí i, ẹ jẹ́ á tẹ̀síwájú mi tá a bá dé nínú tí.